Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire, sí abala Àwa Ọ̀dọ́ Ìwòyí. Bí ẹ ti mọ̀ pé ní abala yìí náà ni a ti máa ń ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ọ̀dọ́. Bí ẹ ti mọ̀ pé àwa ọ̀dọ́ náà ni, bẹ́ẹ̀ ni àwa ní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè, bẹ́ẹ̀ sì ni gbogbo nǹkan tí Olódùmarè bá ti dá wa mọ́, eléyìí tó dá wa mọ́ gẹ́gẹ́ bí ọgbọ́n àtinúdá àti àwọn nǹkan mìíràn eléyìí tí a lè lò láti fi gbé ara wa ró àti fún ìlò orílẹ̀-èdè wa, òun náà ni ó yẹ ká gùn lé o. Ìdí nìyí tí a fẹ́ fi ṣe àgbéyẹ̀wò ohun tó ní í ṣe pẹ̀lú orin, iṣẹ́ orin. Bẹ́ẹ̀ ni àlejò wa fún abala Àwa Ọ̀dọ́ Ìwòyí, wọ́n ti wà ní ìkàlẹ̀. Ẹ má jẹ́ ń fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pé jẹ́ ń fi ojú àlejò wa òde. A kí yín, ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀ mà.
Inú wa dùn láti rí lórí ètò Káàárọ̀ Oòjíire.
Inú mi náà láti wà níbí mà.
Ẹ ṣeun púpọ̀, torí bí ọwọ́ ti dínà lẹ ti wáyè fún wa. Kò ní bàjẹ́ fún yín láṣẹ lọ́wọ́ Olódùmarè.
Àmín, àmín lórúkọ Jésù.
Àwọn olólùfẹ́ yín fẹ́ láti gbọ́ yín, wọ́n fẹ́ mọ orúkọ yín. Mo mọ̀ pé báwọn èèyàn ti rí yín báyìí, wọ́n rí i pé àdùmarọ̀dọ́ eyín fújowó òun náà ni.
Oore ọ̀fẹ́ Jésù.
A fẹ́ ká dárúkọ yín fún àwọn ará ilé.
Mo kí gbogbo àwa táwọn wà káàkiri lágbàáyé. Mo gbàdúrà lórúkọ Jésù, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ lórúkọ Jésù. Orúkọ tèmi ni Abímbọ́lá Olúwakáyọ̀dé Samuel. So tí gbogbo èèyàn mọ̀ sí Káyọ̀dé Praise.
Wọ́n bí yín Bọ́lá ni.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú oore ọ̀fẹ́
Èyí ò ní pẹ́ ti kó ọlá òun wá báyìí, ó pọ̀ jàǹtìrẹrẹ.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Kò sí wàhálà, àwọn ará ilé náà ṣetán láti gbà ọ́.
Kò sí wàhálà.
Ẹ̀yin ará ilé, bẹ́ẹ̀ ni àlejò wa fún abala Àwa Ọ̀dọ́ Ìwòyí, ojú wọn lẹ ti rí yẹn. Àlejò wa, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ńlẹ̀ sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀ nípa iṣẹ́ tí ẹ ń ṣe gan-an káwọn ará ilé mọ̀.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, iṣẹ́ orin ni mo yàn láàyò. Talking about gospel music.
Iṣẹ́ orin.
Torí oríṣiríṣi iṣẹ́ orin ló wà. Fuji wà, hip hop wà, oh, gospel dẹ̀ wà. Ìyẹn nípa fi kí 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 títan tí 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 ríròyìn Jésù káàkiri nípasẹ̀ orin. Orin ìyìn rere ni mò ń sọ nípa ẹ̀.
Orin ìyìn rere.
But that is my area of specialization, my own area. So gospel music.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ kó tó di pé a máa tẹ̀síwájú nípa bẹ́ẹ̀ yẹn ṣe yan iṣẹ́ orin láàyò, mo máa fẹ́ kẹ́ bá wa pẹ̀kẹ́lu àwọn pàtàkì orin lápapọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ìwọ ni fújì ni o, ìwọ ni régè ni o, ìwọ ni tùǹgbá ni o, ìwọ ni ti orin ìyìnrere. Kí ni àǹfààní gan tó wà nínú orin kíkọ?
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan fún ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi. Nípasẹ̀ orin, mo sọ lẹ́ẹ̀kan pé oríṣiríṣi orin ló wà lẹ́sẹẹsẹ. Bá a ṣe ní hip hop, la ní fuji, La ní tàkasúfè.
Tàkásùfé.
Mo lè pé kálukú ló ní èyí tó fẹ́ràn bẹ́ẹ̀. Àwọn ọ̀dọ́ wòye báyìí, mo rò pé tàkasúfè yẹn la like.
Àti fújì.
Àti fuji. So nípasẹ̀ fuji yẹn, àwọn orin ìdárayá ni, orin àwọn àgbàlagbà. Àwa dáyé bá ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So àwa bá ké lọ́jọ́ orí wa. So káyé tó dáyé làwọn orin yẹn ti wà. So àwọn orin fàájì, wọ́n lè lò ní party, wọ́n lè lò ní beer parlour, kò síbi táwọn ti lè lò ó. Orin ìrọ̀lẹ́, orin fàájì ni. Tẹ́ bá lè ro tàkasúfè náà, a rí pé orin ìgbàlódé ni.
Ìgbàlódé nù.
Táwọn bá tí ì play ẹ̀ gan ní party gan, ara ọ̀dọ́ tí kò ní tí.
A ní kí iná ṣe bí ẹ̀jẹ̀ náà ṣòkú ni.
Bẹ́ẹ̀ ni. So tá a bá lè ní ká tún wò tí ìtẹ́tùsọ lẹ́ẹ̀kan pé reggae music, orin ìgbàlódé náà tún ní àwọn kan wà tó pé ibi tẹ́ pé wọ́n base nípa àwọn bí àbí ó jẹ́ lórin kan tí mo gbọ́ ńgbà kan, reggae ní gbogbo ẹ̀ tí wàá gbórúkọ ẹni yẹn àgbàlagbà nínú orin, gbogbo orin tó máa ń kọ jáde, reggae gbogbo ẹ̀. So kálukú ló ní ibi tí kálukú ti ń ṣiṣẹ́ dáadáa, tó dẹ̀ ti ń function dáadáa. So dábàá lè ní ká tún mú ti àwọn gospel yẹn, àtúndì wípé àwọn orin tẹ́ pé téèyàn bá gbọ́, ẹlẹ́ṣẹ̀ àṣekí ni àsùnkú fún ẹ̀ṣẹ̀. Tẹ́ pé ẹni tẹ́ pé ti wà nínú ẹ̀ṣẹ̀, tẹ́ pé ti wà àwọn òní kò nínú ẹ̀ṣẹ̀ yìí o, tó bá gbọ́ orin yẹn pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, oríṣiríṣi orin ló wà lẹ́sẹẹsẹ. Àdàrà àwọn tó yẹ pé nípa ti hip hop, wọ́n gba titi ẹ̀, nípa ti fuji, wọ́n gba titi ẹ̀, àwọn tí gospel náà yẹ kí ni wọ́n gba ti gospel. Àwa ní ká mọ ibi tá a belong sí. Gbogbo orin ló dáa.
Àwa ní ká mọ eléyìí tó wù wá.
Èmi báyìí ní ìtí mo mú, ẹ̀yin báyìí ní ìtẹ́yìn náà mú. So kálukú ló mọ ibi tí ó belong sí. Gbogbo orin, kò sí ètò ṣe yá, kò sí ètò ṣe kó dànù ńbẹ̀, gbogbo ẹ̀ ló wà òkè.
Kò sí èyí tó ṣe ń kó dànù nínú orin.
Kò sí ètò ṣe kó dànù. Music is life.
Ẹ ṣeun púpọ̀. Ṣé wàá rí iṣẹ́ orin tẹ́ ẹ yàn láàyò? Mímọ̀ pé kò sí nǹkan tí èèyàn ń ṣe tí ò ní ibì kan tá a ti gba ìmísí. Bó o lẹ ṣe gba ìmísí yẹn àti pé bó o lẹ ṣe bẹ̀rẹ̀ gan, ṣé ẹ jogún bá ní àbí ẹ kọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tàbí ẹ kàn ní ẹ̀bùn yẹn ni? Bó o ló ṣe wáyé?
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ìbéèrè gidi lẹ béèrè lọ́wọ́ mi, nítorí pé Bíbélì sọ̀rọ̀ kan wípé ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Téèyàn bá ń kọ orin ìgbàlà tó jẹ́ gospel, ìyẹn kò sẹ́ni tó wà láyé tí ò níbi ìkọ̀kọ̀.
Ibi ìkọ̀kọ̀.
Ibi ìkọ̀kọ̀ yẹn ni pé Jésù níbi ìkọ̀kọ̀ wa. Ọ̀dọ̀ Jésù ó ní orísun, ó ní ìpìlẹ̀, ó ní aláṣẹ pé ìgbàgbọ́ òun là ń wò, òun ló fún wa ní ìmísí, òun ló fún wa ní ọgbọ́n, òun ló fún wa ní òye. So kò sí pé bóyá èèyàn lóye, mi ò kọ́ tèmi, òun ní ìpìlẹ̀, òun ní orísun, ó ní ìmísí. So tá a bá lè ti wá yọ Jésù yẹn kúrò nínú ayé èèyàn gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, èèyàn ti tán nìyẹn. So òun gangan gangan òun ní ìmísí.
Ká ṣáà sọ pé ọ̀dọ̀ Jésù yẹn lẹ́yìn tí ń gba ìmísí orin, nípa oore ọ̀fẹ́ ló fi yọ̀ǹda ìmísí ẹ̀ẹ̀kọ́ ẹ̀ẹ́dẹ̀ jogúnba.
Nípa oore ọ̀fẹ́ ló fi yọ̀ǹda ìmísí ẹ̀ fún wa. Àkọ́. Lóò mo ti láwọn tó yẹ pé tó ń jẹ́ ọ̀gá sí mi tí mo bá nínú iṣẹ́ orin, tó yẹ pé mo ti gbé orin lẹ́yìn ẹ̀ rí, tán dẹ̀ lórúkọ tí gbogbo àwọn èèyàn dẹ̀ mọ̀. Tó kò sẹ́ni tó bá wà máa jẹ́ ọ̀gá tí ò ní kọ́kọ́ ṣe kí ni o, tí ò ní kọ́kọ́ jẹ́ ọmọ ẹ̀yìn.
tí ò ní jọ ọmọ Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì.
So ó kọ́kọ́ yẹ kó rí bẹ́ẹ̀. Kéèyàn tó jẹ́ aṣáájú, èèyàn tó kọ́kọ́ jẹ́ ọmọ lẹ́yìn.
Ó yẹ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ọmọlẹ́yìn, ó ṣe pàtàkì.
So láti tún ní little little Ìrírí rẹ̀ làgbà.
ìrírí. Ìrírí lágbà, ìrírí.
Bẹ́ẹ̀ni mà.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Bó o lẹ ṣe wá ti ń ṣiṣẹ́ orin ọ̀hún, ṣé wọ́n máa ń pè yín gẹ́gẹ́ bí olórin ni, àbí ó láwọn fọ́nrán tẹ̀yin fúnra yín ti ṣe síta?
Ah, ẹ ṣé fún ìbéèrè tẹ́ béèrè. Nípa ti fọ́nrán, mo ti lóore ọ̀fẹ́ àti ṣe kan jáde. A lè tún gbìyànjú àti ṣe ẹ̀kan sí lọ́dún yìí pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti àtìlẹ́yìn Ọlọ́run náà bákan náà.
Ìfọ́nrán yẹn nìkan ni àbí?
Ẹyọ kan mo ṣe for now. Wà á gbìyànjú lọ́dún yìí láti ṣe kan sí, á lè jẹ́ méjì. Tó wá dé, okay.
Àbá lè mọ̀ fún àwọn ará ilé tó jẹ́ pé àwọn náà jẹ́ ọ̀dọ́ tí wọ́n wò yín lọ́wọ́lọ́wọ́, táwọn náà sì nífẹ̀ẹ́ sí iṣẹ́ orin kíkọ. Kí ni àwọn ìpèníjà tí ẹ ti kojú nínú iṣẹ́ orin kíkọ yìí? Bóyá eléyìí tó ń ràn yín lọ́wọ́, tó ń tẹ̀ yín síwájú ni, tàbí eléyìí tó fẹ́ máa ṣe ìfàsẹ́yìn díẹ̀díẹ̀. Kí ni àwọn ìpèníjà, àti pé gan bó o lẹ ti kojú ẹ̀, bó o lẹ ṣe rí sí irú ìpèníjà bẹ́ẹ̀?
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé olóòtú. Mo gbádùn ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi. Ṣé ẹ rí, ní ayé yìí, kò sí iṣẹ́ téèyàn lè ṣe láyé yìí tí ò ní sí ìpèníjà. Kò sóhun tẹ́ ẹ lè fẹ́ dáwọ́lé láyé yìí, ìdojúkọ á wà.
Ó máa wà.
But ohun kankan ni wípé ẹnìkan tó lè mú yàn tẹ̀síwájú, ẹni àkọ́kọ́ òun ni ara yàn fúnra yàn.
Ara èèyàn fúnra èèyàn.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni. Kì í ṣe òbí tó bí èèyàn, kì í ṣe àwọn ọ̀rẹ́ tó yí èèyàn ká.
Tó yíyàn ká.
Ẹni àkọ́kọ́ tó lè ru èèyàn sókè nípa tara àbí nípa tẹ̀mí pé ó lè ṣe kinní yìí o, ó ní kíni o, ara èèyàn fúnra èèyàn. Tó bá ti mú pé ó ń wá sọ́kàn pé o ò lè ṣe é, ẹ̀ bá rí wòlíì, ẹ̀ bá rí pásítọ̀ tó pa o lè ṣe é, kò lè work. So the first person that can encourage you as a person or as a talented person is yourself. You yourself.
Èèyàn fúnra ẹ̀ ló máa kọ́kọ́ ṣe ìwúrí fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ni, fún pé mo lè ṣe kinní yìí. So kéèké wọ́n ní kéèké mi ò tó pòwe iwájú yín pé ẹlẹ́rù ló máa ń kí ni o.
Ló máa kọ́kọ́ fẹ́.
So téèyàn bá ti kọ́kọ́ encourage ara ẹ̀, àṣẹ tó gbé ẹrù ògo lórí, kò sẹ́ńtà support èèyàn. So ìpèníjà pọ̀. Ṣe lọ́jọ́ tá a lọ, tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ni, tó yẹ pé a kó báǹdì lọ, tó yẹ pé àti ẹ̀rí kankan, tó yẹ pé God bless you náà ni, á dẹ̀ gbà bẹ́ẹ̀ náà ni, torí pé it's part of life. Tó yẹ pé Ọlọ́run dẹ̀ mú wa ṣe díẹ̀ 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 tó àti ìdébẹ̀ bọ̀, a ṣáà dúpẹ́ fún Ọlọ́run. So ìpèníjà pọ̀, ó pọ̀, tá a bá ní ká máa sọ, àkókò á lọ.
Kò sí wàhálà, torí pé ẹ bá wa ń mójútó ọ̀rọ̀ àkókò náà, inú mi dùn sí i, torí pé àkókò ò sí kò pọ̀ kò torí pé àkókò ò pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn náà ni. Àmọ́ àlejò wa, tí n bá ní parọ́, mo mọ̀ pé iṣẹ́ orin ò ń ṣe iṣẹ́ kan lásán tí èèyàn kàn máa ń fi ọwọ́ yẹpẹrẹ mú. Téèyàn bá máa jẹ́ olórin sí, mo mọ̀ pé irú onítàn kò gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tó máa kó ṣìọ̀ṣìọ̀, tá a wọṣọ kan tí ò bójú mu, àbí ṣé ti gbohùngbohùn ni, àbí àwọn irinṣẹ́ orin yòókù, àwọn bó lẹ ṣe ń mójútó àwọn yẹn náà, àbí ẹ kàn ti ní wọn sílẹ̀ tẹ́lẹ̀ ni?
Àti níyẹn. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé díẹ̀ díẹ̀ ni. Àwọn kan tí lórí ọ̀fẹ́ tó jẹ́ àgbà fún wa nínú iṣẹ́ yìí, wọ́n ti ní iṣẹ́ titi wọn. But táwa bá gba iṣẹ́ bí a church, mọ̀ pé church àti ní
Wà bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ti dandan rárá o, kò ṣeé ṣe.
nípa ìṣẹ̀ mọ́ kó speaker tiwa lọ síbẹ̀. But tó bá yẹ pé ẹ fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣòkú àgbà, wọ́n fẹ́ ṣe birthday party, house warming, bí a bí wedding, à á charge ó ń tàn wípé iye báyìí lówó. Nínú owó tá a bá charge yẹn, Àwa ti kó lọ sáwọn tó ń gba irinṣẹ́ pé a ní irinṣẹ́ báyìí o. From there, àmọ́ kó lọ sí bóyá ọ̀nà fẹ́ lò, feed náà fẹ́ lò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So nínú owó tá a bá gbà lọ́wọ́ àwọn yẹn, torí pé àwọn ò tí ì ní irinṣẹ́, ẹ get báyẹn, inú ẹ̀ láti máa ṣiṣẹ́ fáwọn yẹn, àmọ́ rẹ̀ na service wa fún wọn. So to the glory of God.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún àwọn ìdáhùn ńláńlá lẹ́ ń fún wa yìí. Kódà ó ṣe bí ẹni pé ẹ ti múra mi wálé ní ni.
Olúwa ló lògo.
Àmọ́ tá a bá ní parọ́ tọrọ àjẹ́ náà lẹ́ẹ̀kan sí, àlejò wa, a mọ̀ pé ó ní àwọn nǹkan kan tó ń fara hàn nínú ilé iṣẹ́ orin, torí mo mọ̀ pé wọ́n ní musical industry, a ní onírúurú àwọn nǹkan tó máa ń jẹyọ nínú ilé iṣẹ́ orin tó jẹ́ pé kò fẹ́ máa bákùn gbé. Fún àpẹẹrẹ ń sìn, bóyá kárí olórin kan tó fẹ́ máa ṣe ìdíwọ́ ìdènà fún ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní mi mọ̀ bóyá ẹ ti ṣe alábàápàdé irú nǹkan báyìí rí, bó ló ṣe máa ń rí lójú yín, àti pé kí ni ọ̀rọ̀ tẹ́ máa ní fún àwọn tó ń bọ̀ lórin tó ń bọ̀ lọ́nà nísìn, tó dẹ̀ jẹ́ pé wọ́n wò yín lọ́wọ́lọ́wọ́, táwọn náà ń gbéradì fún iṣẹ́ orin kíkọ yìí?
Tó ń gbáradì.
Bẹ́ẹ̀ ni.
Mo nífẹ̀ẹ́ sí question tẹ́ béèrè yẹn. Mi ò ní sọ púpọ̀ torí àkókò. Nǹkan tí mo kàn lè sọ nípa area yẹn ni wípé tí èèyàn bá ní ìdojúkọ pé bí a gbígbẹ́ èèyàn lẹ́sẹ̀, àbí bí a ṣíṣọ̀tẹ̀, àbí bí a èèyàn ní èèyàn sínú, inú èèyàn kan ò dùn síra èèyàn nídìí iṣẹ́ èèyàn, ọ̀rọ̀ Bíbélì lèmi á lò. Bíbélì sọ wípé ẹ máa lépa àlàáfíà pẹ̀lú èèyàn gbogbo àti ìwà mímọ́. Ó ní lẹ́yìn láìsí èyí, kò sẹ́ni tó lè rí Olúwa. Téèyàn bá tínú èèyàn kan ò bá dùn sí yín, tínú yín bá ti dùn sóńtàn, then ẹni tó bá wá robi sí èèyàn, Ọlọ́run ló kù láti mọ bá ṣe yọ yín àbá ṣe ìdájọ́ fún tàn. Ẹ̀yin ẹ jẹ́ kí inú ń ṣe kí ni o, kó mọ́ káláyé tó dáyé ní kí ni o, lọ́tẹ̀ ti wà.
Tọ̀tẹ̀ ti wà nídìí iṣẹ́ Nídìí iṣẹ́ orin yìí náà.
Káláyé tó dáyé. Bẹ́ẹ̀ ni, gbogbo iṣẹ́ náà ni.
Gbogbo iṣẹ́ ni.
Ẹ bá ń ta tomatoes báyìí, tẹ́ ń ta rodo báyìí, tẹ́ ń ta àlùbọ́sà báyìí, gbogbo àwọn tó bá wà ní àyíká yín kọ́ nínú wọn á dùn sí yín. Bọ̀ ó kàn pọ̀ nídìí iṣẹ́ orin lórí pé ẹnikẹ́ni wá fẹ́ gbọ́ pé lágbájá fẹ́ dìde, wọ́n á tètè gbé lẹ́sẹ̀. Bọ̀ ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Bíbélì ká fi kásẹ̀ ògbẹ́ lẹ̀ pé ká fi gbogbo ẹ̀ lẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run olùdájọ́, olùsẹ̀san fún àwọn èèyàn rere àti èèyàn ìkà.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ọ̀rọ̀ ńlá lẹ ń sọ fún àwọn ará ilé pé kò sí iṣẹ́ téèyàn ń ṣe.
Kò sí o.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà ń lé iṣẹ́ gbọ́, kò sí iṣẹ́ tí ẹ ń ṣe.
Kò sí o, kò sí o.
Kódà kó tiẹ̀ jẹ́ pé arán bàtà, ẹ má bínú, kó iṣẹ́ ni iṣẹ́ bàtà rírán o, iṣẹ́ gidi ni. Kó tiẹ̀ jẹ́ pé bàtà lẹ rán wájú ilé yín, ẹ máa rí pé àwọn kan sì tún máa wá, wọ́n máa máa pẹ̀gàn yín. Nínú kán máa pẹ̀gàn yín, àbí kẹ́ ẹ réèyàn míì tí ò lérò iṣẹ́ tẹ́ ń ṣe tẹ́lẹ̀, á kàn déédéé tí wàá ṣígbá, á wá ṣiṣẹ́ ẹ̀gbẹ́ yín. Bẹ́ẹ̀ ló ti mọ̀ ń rí. Àlejò wa, ẹ ṣeun púpọ̀ láti ẹ̀ẹ̀kan.
Olúwa ló lógo.
Ó dáa, kó tó di pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní kásẹ̀ ètò yìí ńlẹ̀, mo fẹ́ bi yín pé kí wá ní ìran tàbí àfojúsùn tí ẹ ní, torí wọ́n ní nǹkan téèyàn bá ní lọ́kàn ló máa ń sọ nǹkan téèyàn máa ṣe. Kí ni nǹkan tẹ́ ẹ ní lọ́kàn gan nípa iṣẹ́ orin yìí tó ń tì yín síwájú, tẹ́ mọ̀ pé ó jẹ́ àfojúsùn yín gẹ́gẹ́ bí ẹnìkan?
Àwọn ìbéèrè tẹ́ ń béèrè lọ́wọ́ yẹn, mo fẹ́ràn rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Mo dẹ̀ gbàdúrà Ọlọ́run á máa tì yín lẹ́yìn.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àmín, àmín, ẹ̀ pọ̀.
Ẹ ní in a nutshell, kí n kàn sáré brief gbogbo ẹ̀. Ìran ni wípé ibi tí Jésù ò tí ì dé, ká mú ìyìn rere débẹ̀ nípasẹ̀ orin. And number two ni wípé gbogbo orin tó bá ń jáde lẹ́nu wa gẹ́gẹ́ bí akọrin fún ìgbàlà, fún ìran tá a wà yìí, gbogbo ọkàn tó ń ṣègbé, láti mú wọn padà sínú Kristi. So that is our primary aim and objective. So gbogbo ọkàn tó ń ṣègbé, ẹ gbàgbọ́ ọ̀rọ̀ pọ̀rọ̀ pé owó, Ọlọ́run ló ń fúnyàn lówó.
Torí mi ti fẹ́ bi yín pé ṣé ẹnu máa tún gbòfo ni? Kò ṣeé ṣe kẹ́nu gbòfo.
Ẹni tọ́lọ́run bá gbéga látòkè, ẹ gbàgbé ìgbéga yẹn, kò lè pẹ́, kò lè last. So Ọlọ́run ló ń ṣe gbogbo àwọn kìíní. That is our primary aim and we thank God for that. Ọlọ́run tí ń tì wá lẹ́yìn láti mú ìyẹn wá sí ìmúṣẹ, láti ṣe àwọn program tó yẹ pé táwọn èèyàn bá rí, a tún lè draw ọkàn, bí àwọn crusade, bí praise program. Mọ̀ èèyàn lè yin Ọlọ́run kí èèyàn fàyè èèyàn fún Jésù. Kò ìwà tí èèyàn bá tó lọ church, ẹ get báyìí.
Bẹ́ẹ̀ni.
Èèyàn lè lọ concert, kó yẹ pé orin tí èèyàn bá kọ, àwọn èèyàn, èyí ta ló kọrin, èyí lágbáyé ló kọrin. Through that, ọkàn àtúnṣe kí ni?
Á fà sọ́lọ́run.
Àfàsọ̀ lọ́run.
Ìyún lẹ́gùn lé òun ló ń tì yín síwájú, òun ní àfojúsùn yín.
That is our primary aim, pé Jésù gbúdọ̀, ayé gbúdọ̀ mọ Jésù káàkiri nípasẹ̀ orin tá à ń kọ àti nípasẹ̀ ìwà wa.
Ó dáa o, ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ajíhìnrere, ṣé àbí bò ní kí n ti pè yín?
Olórin ìyìn rere àbí? Àlejò wa, tó bá wá pè yín sí ibi àríyá, ẹ má jẹ́ pé láàríyá, ibi ṣíṣe, bóyá à ń ṣe ìgbéyàwó ni, à ń kó ọmọ jáde ni, à ń ṣòkú àgbà ni, tán ní kẹ́ wá kọrin, ṣé orin ìyìn rere náà lẹ máa kọ ńbẹ̀ ni?
Orin ìyìn la máa kọ o. Ẹni tí ò bá ní pè wá ni ò ní pè wá.
Kò yé mi, irú orin ìyìn rere ṣé orin Ẹ mọ̀ pé orin pọ̀ oríṣiríṣi.
Ẹni tá a pè wá náà.
Tá a bá sọ̀rọ̀ nípa orin ìyìn rere, orin ìyìn rere pé à ń fi orin wàásù. Ẹ wo orí àwọn olórin kọ̀ọ̀kan sí tó jẹ́ pé orin nínú orin wọn, wọ́n máa sọ̀rọ̀ Bíbélì, wọ́n máa sọ. A sì láwọn olórin kan tó jẹ́ pé orin ìyìn, kán máa fi orin gbé Ọlọ́run ga, kán máa fi múnú àwọn èèyàn dùn ni wọ́n ń kọ. Orin ìyìn rere náà sì nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé orin ìyìn rere tiyín, bó o ló ṣe rí? Ẹ ti ẹ̀ jẹ́ káwọn ará ilé gbọ́.
Ok, bí a bá rẹ tó fẹ́ pè wá sí, ẹ tó pè wá sí irú wedding báyìí, kò possible ká dé wedding ká kọ́kọ́ da orin ìjọba Ọlọ́run bolẹ̀. Èèyàn bá ṣẹ́ jẹ́ nìyẹn.
Iṣẹ́ bá jẹ́ náà.
Èèyàn kọ́kọ́ yin Ọlọ́run. Bí a ti party ẹ̀ máa fẹ́ parí, maybe 30 minutes before the party comes to an end. Ẹ get báyìí, àwa lè ó lè yẹ bí 15 minutes àfi kásẹ̀ gbogbo ẹ̀ ńlẹ̀. À ń yin Ọlọ́run. Nǹkan tó pè wá fún nìyẹn pé ọjọ́ ọpẹ́ lọ́jọ́ òní o, ẹ̀já jọ wa dúpẹ́.
Dúpẹ́.
So èèyàn kì í ṣe nǹkan tó right at the right time àbí wrong thing at the wrong time. So a gbọ́dọ̀ follow normal procedure. Tó bá yẹ church náà, a lè kọrin ìjọba ọ̀run látòkè délẹ̀.
Látòkè dé, láti bẹ̀rẹ̀ sí dòpin.
So a gbọ́dọ̀ lo ọgbọ́n Ọlọ́run fún gbogbo nǹkan tá a bá ń ṣe.
Wow, ẹ ṣeun, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, àlejò wa. Kó tó di pa máa ṣe lẹ́nu dédé síbí, mo fẹ́ kí ẹ gba àwọn ọ̀dọ́ tó ń wò wá nímọ̀ràn, ẹ gbà wọ́n níyànjú nípa ẹ̀bùn tán ní, ẹ̀bùn yòówù kí wọ́n bá lè ní, bóyá orin kíkọ ni o, tàbí ijó jíjó, tàbí àwọn onírúurú ẹ̀bùn ló wà. Àlejò wa, ìmọ̀ràn wo lẹ máa ní fún wọn?
Mo kí gbogbo àwa táwọn wà látàrọ, ojú tẹ̀ fi ń wò wá lẹ́ẹ̀kan sí i kò ní fọ́ lórúkọ Jésù. Ìmọ̀ràn kan tí mo kàn fẹ́ gbà wá ni wípé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ìwọ ló mọ̀ pé o lè ṣe, ìwọ lẹ́ni àkọ́kọ́ tó gbà pé o lè ṣe. Encourage yourself. Kò sóhun tí ò ṣeé ṣe, kò sí kò ṣeé ṣe ní dictionary Ọlọ́run.
Kò tiẹ̀ sí.
Gbogbo nǹkan kan ló ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni, kọ́kọ́ ru ara ẹ̀ sókè wípé mo lè ṣe kínní. Táwọn èèyàn lọ pé, "Ah, irú ẹ̀bùn wo lo ní? Ṣẹ́gun ijó jíjó ni? Ọ̀ ijó jíjó ò nítumọ̀. Báwo ni fẹ́ ṣe tó fún ọ fi lówó ṣe? Dírámà ló fẹ́ mọ ṣe." Ó lè ṣe é. Ìwọ kọ́kọ́ bẹ̀rẹ̀, wà wá rí pé tó bá ti wá bẹ̀rẹ̀, Ọlọ́run àwọn á mi sí. So tó bá ti wá bẹ̀rẹ̀, wá rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń wá. Àwọn tó ní customer lé ní ibì kan náà ti bẹ̀rẹ̀.
Àbí o.
Ilé iṣẹ́ ìbá ibì kan náà ti bẹ̀rẹ̀. Bọ̀kan nípa àá lè ṣe é o, tó bá wọn ṣe ní customer. Let's start from somewhere. Encourage yourself as a youth. You can do it. God bless you.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Ẹ̀yin ará ilé, ti gbọ́rọ̀ látẹnu àlejò wa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà ń lé ń bẹ̀ ń onígbàgbọ́ pé ẹ̀yin náà ti gbọ́rọ̀ ìwúrí eléyìí tí ẹ̀ kọjá ọ̀rọ̀ ìwúrí, ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ ìṣíníyè, wípé ẹ̀bùkẹ́bù yòówù kí Olódùmarè fún yín láti ọ̀run wá, kíkọ́ ṣe pé kẹ́ ẹ kàn wáyé pé kẹ́ ẹ kàn wo ẹ̀bùn yẹn, "Ah, mo dẹ̀ mọ orin kọ o, ah, mo dẹ̀ mọ eré ìtàgé ń ṣe o." Rárá rárá, kì í ṣe bẹ̀yẹn ló pin sí. Ẹ gbúdọ̀ ṣe àmúlò ẹ̀, torí nǹkan tí èèyàn bá ní tó bá ti ṣe àmúlò ẹ̀, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa ń kú gbẹ̀yìn níbẹ̀ ni, á wá di nǹkan tí ò ní ìtumọ̀. Ẹ̀yin ará ilé, a ò ní rí jù báyìí lọ lórí ní abala. Ẹ̀yin ọ̀dọ́ tẹ wà ńlé, a ò ní rí jù báyìí lọ ní abala àwa ọ̀dọ́ ìwòyí. Àlejò wa, ẹ ṣeun lẹ́ẹ̀kan sí.
Olúwa ló lọ́pẹ́.
Ẹ túbọ̀ wá dárúkọ yín fún ará ilé.
Orúkọ mi ni Abímbọ́lá Olúwakáyọ̀dé Samuel, tí gbogbo èèyàn mọ̀ sí Káyọ̀dé Praise.
Káyọ̀dé Praise Abímbọ́lá. Ó sì wáá jẹ́ olórúkọ, ẹ̀yin ará ilé ṣe bẹ́ẹ̀ tí mọ̀, olórúkọ Bímbọ́. Kò sí wàhálà, ẹ máa sanwó orúkọ kó tó di pé máa lọ, torí mo ń jowú gan, mo ń jowú orúkọ olùkọ́ mi.
Kò sí wàhálà.
Ó dáa, kó tó di pé àwọn máa lọ, mo nígbàgbé tá a bá tún pè yín lọ́jọ́ míì, ẹ tún máa wáyè fún wa.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin ará ilé, bí mo ti sọ fún yín, ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Àwọn Yorùbá ní kì í dùn kó pọ̀, bẹ́ẹ̀ ni tó bá ti ń pọ̀ jù kò tún ní ní adùn kankan mọ́. Ìdí nìyí tá a máa fi àdàgbà abala yìí rọ̀ sí ibi tá a dé dúró. Ẹ ṣeun púpọ̀. Olúwaṣeun ní orúkọ tèmi bí ẹ ti mọ̀. Mo máa máa rán yín létí pèmí náà ní Àánú Olúwaṣeun fún mi. Bí ẹ ti mọ̀, ètò Káàárọ̀ Oòjíire ń tẹ̀síwájú. Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò.